Ìyàwó ẹ̀ is called Olúwa. Oh yeah, introduce
Ó wọ́n ṣẹ̀ marry ní àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló marry?
Last month.
Yes.
La lọ wedding la lọ ní Ìkòròdú.
Ṣáwọn méjì Ṣé àwọn méjì máa ń àwọn ló máa ń ṣe agbáṣàgà àbí ọkọ nìkan ló ṣe?
No, I think he's the only one. Òun máa ń bá jó. Òun máa ń jó.
Ẹ̀pẹ̀lẹ́ Ọlọ́run Olódùmarè á jẹ́ ìṣọ̀rọ̀ ara yín Ẹ̀pẹ́ láyé ìfúnra Ọ̀nà yálà o.
Àmín àṣẹ. Àmín àṣẹ. Àmín.
Gbogbo àdáwọlé
Àmín àṣẹ.
Ẹni ṣubú dànù.
Àmín àṣẹ.
Ilé mi ò ní gbà ṣe é ṣe.
Àmín.
Ẹ̀pẹ́ láyé ìfúnra Agbára Ọlọ́run Olódùmarè.
Àṣẹ.
Wọ́n bí ẹ̀yin náà bí tí ẹ̀ bí ìsun ẹ̀ bí wàlẹ̀. Ọkàn yín á balẹ̀ o.
Àmín àṣẹ.
Gbogbo àdáwọlé ayọ̀rísí.
Àmín àṣẹ.
Ẹ̀ní ṣiṣẹ́ o. Ẹ̀ní ṣìjẹ.
Àṣẹ.
Ẹ̀ní ṣìlú.
Àmín.
Ẹ̀ní ṣìfò. Ẹ̀ní ṣìlẹ̀tẹ̀ o.
Àṣẹ.
Gbogbo ayé ò ní lù fún yín.
Àṣẹ.
Agbára Ọlọ́run Olódùmarè ọmọ aráyé ò ní rà yín.
Àṣẹ.
Gbogbo tí mo wí àràárọ̀.
Àṣẹ.
Wọ́n jẹ́ àṣẹ bẹ́ẹ̀ fún Àṣẹ bí àríwá.
Àṣẹ. Àṣẹ.
Ó balẹ̀ ó dàṣẹ bí
Àṣẹ.
God bless you.